Hello everyone, welcome to Toyeen Talks. Wow, thank you for your likes, subscribes. Thank you for watching our videos. Thank you for everything. Thank you till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kó wa rẹpẹtẹ ni wọ́n tán lọ rọtí fún wọn, tán ragbó fún wọn, tí wọ́n mú gbogbo ẹ̀ tán wá ń ṣèṣekúṣe.
Èmi tí mo mọ̀ pé Ẹ wo màmá yẹn. Ẹ wo ìyá yìí.
Bí o aṣọ là ń ta la fi ń sùn. Gbogbo ẹ̀ bó ṣe rí lọ nìyẹn, aṣọ là ń ta la fi ń sùn. Èmi àtàwọn ọmọ kéékèèké, ẹ̀fún ó fẹ́ẹ̀ jẹ́ gbogbo àwọn ọmọ pa. Gbogbo àwọn ọmọ ni wọ́n ti ní kòkòrò lára báyìí o. Ó wá ń purọ́ pé òun kọ́ lòun wọlé. Ṣé èmi arúgbó yìí ni máa wá kàké mọ́lẹ̀ tàbí máa kí àjà mọ́lẹ̀ tí màá máa fi wọlé ara mi? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Gbogbo ẹ̀yin tí là ń bẹ̀ ń purọ́ fún pé òun kọ́ lòun wọlé, ẹ̀yin náà dìde kẹ́ ẹ gbà mí, kẹ́ ẹ rà mí padà, kẹ́ ẹ wá wò ó. Bó bá jẹ́ mi ni mò ń purọ́, bó bá jẹ́ là ń bẹ̀ ló ń purọ́, ẹ̀ rí o. Odidi ọba àlú o, olóhùn nìkan lu díẹ̀díẹ̀. Ọba ṣe lè nìkan lu lé onílé díẹ̀díẹ̀. Ó ti pàṣẹ pé kí wọ́n wo nìyẹn o. Gbogbo àwọn tó ń lọba, ó lóhùn lòun nìkan ṣe díẹ̀díẹ̀ káyà wa lè jà, ká lè mọ̀ wípé tòótọ́ lòun máa gbalẹ̀, òun kọ́ ló ní ilẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Mò ń pè yín lọ́tùn lósì pé ẹ gbà wá, ẹ gbà mí. Ẹ tún sọ wípé rọ mò ń paṣẹ́ mi, àgbàlagbà lè máa purọ́. Owó eléyìí ni mo fi ń jẹun o. Mi ìrọ̀wọ́ jẹun láti gbà wọ́n ti wá wo. Njẹ́ wọ́n wá wo gbogbo àwọn yìí, wọ́n ń gbénú ilé, wọ́n ń súré wá mọ́tò tí wọ́n fi ń kẹ́rù ni o. Eṣinṣin báyìí ẹ̀ lè rìn lé mọ́ o. Àfẹ̀mí àtẹnìkan ṣo náà la wà nínú ilé. Ó wá lóhùn kọ́ lòun lu. Ẹ̀yin ọmọ Nàìjíríà lá nílé lóko, ẹ gbà mí. Wo ewu orí mi, wo bí mo ṣe tó. Gbogbo ara mi ló ń gbọ̀n bí mo ṣe ń sọ̀rọ̀ yìí pàápàá. Mi ì lè ṣe nǹkan kan láti gbà wọ́n ti wá. Mi ì níṣẹ́ mọ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Owó ilé yìí ni mo fi ń jẹun. Àti gbà wọ́n ti wá wo yìí, mi ì lè ṣe nǹkan kan mọ́. Ẹ gbà mí, ẹ ṣàánú mi. Sanwó-Olú, ṣé bí ìjọba lẹ́yìn náà? Ṣé bí wọ́n ní ká ẹ dáàbò bò àwọn aráàlú ni? Ẹ dẹ̀ ṣàánú mi, ká ẹ wá wò mí. Mo sáà ń dìbò fún yín tẹ́lẹ̀, àbí mi kì í dìbò? Mò ń dìbò. Ẹ wá bá mi, ẹ wá kọ̀yà yìí náà fún mi. Ẹ̀yin náà ẹ wá wò, ẹ wá wò, ẹ gbé mọ́tò wá kẹ́ ẹ wá wò, kẹ́ ẹ lè mọ̀ bí mi mu bí àwa ará bí ìlà ń purọ́, bí là ń bẹ̀ ní ń purọ́. Gbogbo àwa yà á dẹ wà ń bí opó ni wá o, àgbàlagbà báyìí dẹ̀ ni wá o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ìjọba nìyí. Sanwó-Olú wá bá wa wò ó. Wọ́n ní ká ẹ máa kọ̀yà fún wa ni. Wọ́n sọ yí pé kẹ́ ẹ tún máa jẹ wá níyà. Sanwó-Olú, jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀, mo fi gbogbo ayé yìí ni mo fi bẹ̀. Gbé wọ́n wọn wá, bó bá tẹ̀ lè wà wọ́n wọn wá, kí wọn náà wá wo bí bó bá já wa fúnra wa la kàké mọ́lẹ̀, la kadà mọ́lẹ̀ náà la fi lú. Ẹ wá wò.
Olúwa gbà lọ́wọ́ alágbára.
Nàìjíríà nílé àkókò, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ṣàánú mi o. Ẹ wo ewu orí mi o. Là ń bẹ̀ lólóhùn gbà tán lọ bá wípé wọ́n wọlé. Ó lóhùn lòun sọ wípé kí wọ́n lù ú díẹ̀díẹ̀. Àwọn tán dẹ̀ kó wá ń jọyìn, àwọn mọ́là tán kó wá rẹpẹtẹ ni wọ́n. Tán lọ rọtí fún wọn, tán ragbó fún wọn, tí wọ́n mú gbogbo ẹ̀tàn tán wá ń ṣèṣekúṣe. Ẹ wo bí yìí o, aṣọ là ń ta la fi ń sùn o. Gbogbo ẹ̀ bó ṣe rí lọ nìyẹn, aṣọ là ń ta la fi ń sùn. Èmi àtàwọn ọmọ kéékèèké, ẹ̀fún ó fẹ́ẹ̀ jẹ́ gbogbo àwọn ọmọ pa. Gbogbo àwọn ọmọ ni wọ́n ti ní kòkòrò lára báyìí o. Ó wá ń purọ́ pé òun kọ́ lòun wọlé. Ṣé èmi arúgbó yìí ni máa wá kàké mọ́lẹ̀ tàbí máa kí àjà mọ́lẹ̀ tí màá máa fi wọlé ara mi? Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Gbogbo ẹ̀yin tí là ń bẹ̀ ń purọ́ fún pé òun kọ́ lòun wọlé, ẹ̀yin náà dìde kẹ́ ẹ gbà mí, kẹ́ ẹ rà mí padà, kẹ́ ẹ wá wò ó. Bó bá jẹ́ mi ni mò ń purọ́, bó bá jẹ́ là ń bẹ̀ ló ń purọ́, ẹ̀ rí o. Odidi ọba àlú o, olóhùn nìkan lu díẹ̀díẹ̀. Ọba ṣe lè nìkan lu lé onílé díẹ̀díẹ̀. Ó ti pàṣẹ pé kí wọ́n wo nìyẹn o. Gbogbo àwọn tó ń lọba, ó lóhùn lòun nìkan ṣe díẹ̀díẹ̀ káyà wa lè jà, ká lè mọ̀ wípé tòótọ́ lòun máa gbalẹ̀, òun kọ́ ló ní ilẹ̀ o. Ẹ jọ̀ọ́, ẹ gbà wá. Mò ń pè yín lọ́tùn lósì pé ẹ gbà wá, ẹ gbà mí. Ẹ tún sọ wípé rọ mò ń paṣẹ́ mi, àgbàlagbà lè máa purọ́. Owó eléyìí ni mo fi ń jẹun o. Mi ìròwó jẹun láti gbà wọ́n ti wá wo. Njẹ́ wọ́n wá wo gbogbo àwọn yìí, wọ́n ń gbénú ilé, wọ́n ń súré wá mọ́tò tí wọ́n fi ń kẹ́rù ni o. Eṣinṣin báyìí ẹ̀ lè rìn lé mọ́ o. Àfẹ̀mí àtẹnìkan ṣo náà la wà nínú ilé. Ó wá lóhùn kọ́ lòun lu. Ẹ̀yin ọmọ Nàìjíríà lá nílé lóko, ẹ gbà mí. Wo ewu orí mi, wo bí mo ṣe tó. Gbogbo ara mi ló ń gbọ̀n bí mo ṣe ń sọ̀rọ̀ yìí pàápàá. Mi ì lè ṣe nǹkan kan láti gbà wọ́n ti wá. Mi ì níṣẹ́ mọ́ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Owó ilé yìí ni mo fi ń jẹun. Àtìgbà wọn ti wá wo yìí, mi ì lè ṣe nǹkan kan mọ́. Ẹ gbà mí, ẹ ṣàánú mi. Sanwó-Olú, ṣé bí ìjọba lẹ́yìn náà, ṣé bí wọ́n ní ká ẹ dáàbò bò àwọn aráàlú ni? Ẹ dẹ̀ ṣàánú mi, ká ẹ wá wò mí. Mo sáà ń dìbò fún yín tẹ́lẹ̀, àbí mi kì í dìbò? Mò ń dìbò. Ẹ wá bá mi, ẹ wá kọ̀yà yìí náà fún mi. Ẹ̀yin náà ẹ wá wò, ẹ wá wò, ẹ gbé mọ́tò wá kẹ́ ẹ wá wò, kẹ́ ẹ lè mọ̀ bẹ́ẹ̀ bí àwọn ará bí ìlà kúrọ́ Bí là ń bẹ̀ ní purọ́.
Ẹ má ẹ ká sọ mà. Happy Sunday ma.
Gbogbo àwa yà dé wà ń bí opó ni wá o, àgbàlagbà báyìí dẹ̀ ní wá o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa, ìjọba nìyí. Sanwó-Olú wá bá wa wò ó. Wọ́n ní ká ẹ máa kọ̀yà fún wa ni. Wọ́n sọ yín pé kẹ́ ẹ tún máa jẹ wá níyà. Sanwó-Olú, jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀, mo fi gbogbo gbogbo ayé yìí ni mo fi bẹ̀. Gbé rán wọn wá, bó bá tiẹ̀ lè wà, rán wọn wá kí wọn náà wá wo bí bó bá já wa fúnra wa la kàkí mọ́lẹ̀, la kadà mọ́lẹ̀ náà la fi lú. Ẹ wá wò.
Hey, àwọn ọba tí ilẹ̀ ń sìn, wọ́n fẹ́ túnra ní o. Tí bá sọ fáwọn èèyàn pé báwọn èèyàn ṣe máa ń ṣe nìyẹn, èèyàn máa ń rò pé kinní ni. Ilẹ̀ yẹn sì wọ́n fẹ́ kán túnra ni. Wọ́n ṣe kinní náà fún àwọn èèyàn ní ìlú ẹni tó bá wà ní Ìgàndò sí Ìkọ̀tún nígbà kan lọ́dún kan náà, bíi 10 years ago, àbí no, tàbá ní bíi 15 years ago, bó ṣe ṣe ń gbà yẹn nìyẹn, tó jẹ́ kí gbogbo ilẹ̀ tá a rà ń bẹ̀ yẹn, o ní láti wá tún lẹ̀ rà. Àwọn ọmọ onílẹ̀ dìde ni o gbọ́dọ̀ tún lẹ̀ rà ìkọ̀kọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ́ eléyìí sìn ọba leléyìí, ẹ́ eléyìí sìn ọba ni wọ́n bá dẹ̀ wọ́n eléyìí ṣe bí ọba kan. Ẹ jẹ́ kí n play ọba, ẹ jẹ́ n play ọba eléyìí fún yín kẹ́ ẹ gbọ́. Ẹ má wo.
Abíọ́dún Olúwasanmi lamẹ́ríkà tó gbòde láti bí ọjọ́ 3 yìí kì í ṣe ìròyìn tuntun, nítorí kì í ṣe pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mú òjíṣẹ́ Olúwa náà ni. Ọ̀rẹ́ Apẹ̀tù tí Ìpẹ́tùmọ̀dù, Ọba Joseph Olóyèdè ni Pásítọ̀ Olúwasanmi ṣe. Àmọ́ kì í ṣe ọ̀rẹ́ lásán bẹ́ẹ̀. Ọ̀rẹ́ wọn le débi pé wọ́n jọ lu àwọn òyìnbó Amẹ́ríkà ní jìbìtì ni. Wọ́n jọ ṣe gbájúẹ̀ fún wọn níbì kan náà lásìkò kan náà. Wọ́n sì jọ mú wọn lọ́dún tó kọjá yìí náà ni. Gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n kà sí Apẹ̀tù lẹ́sẹ̀ ni wọ́n kà sí pásítọ̀ yìí náà lẹ́sẹ̀. Bí wọ́n sì ṣe de Apẹ̀tù mọ́lẹ̀ tí kò lè jáde lọ síbì kan, bẹ́ẹ̀ náà ni wọ́n de Pásítọ̀ Olúwasanmi mọ́lẹ̀, tóun náà kò lè lọ síbì kankan. Láti ọdún tó kọjá tí wọ́n ti mú Apẹ̀tù ni wọ́n ti mú òun náà. Wọ́n sì jọ ń ṣọ̀rẹ́ àwọn ọlọ́pàá FBI bí a ti ń wí yìí ni. Èyí ni pé kì í ṣe báwọn èèyàn ti ń gbé e bíi pé lánàá òde yìí ni wọ́n mú pásítọ̀ yìí lọ̀rọ̀ rí. Wọ́n ti mú òun náà ti pẹ́, torí ọ̀rẹ́ kì í yọ̀rẹ́.
Ah, fóònù mi kú ni o, kí ló dé? Ah, ah. Fóònù àmọ̀rí lọ kú. Ẹ jẹ́ máa ẹ máa gbọ́ ìyá yìí lọ. Ó yá.